Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí o bá ṣe
Ta ló ń blog yìí mẹ́sọ̀?
Tó fún wọn lóúnjẹ, olórí burúkú ẹ̀ wá ti kú, ò ní dọ́dọ̀ lè jùmọ̀ ta.
Ṣé ń gbọ́? Ẹ̀yin wọ́n ń ta sí mánéjà, ó ní Gbépósí ló ń fún mánéjà ní owó, wípé tí Gbépósí ò bá fún mánéjà lówó, ibi á ti pa. Ṣé Gbépósí rí mánéjà yìí mẹ́sọ̀ rí ṣá? Ìsọ̀nà alábòsí òkè.
Gbogbo ẹnu làwa fi sọ fún ẹ. Mọ́mí Anamáyọ̀wá ló sọ ẹ́ déèyàn. Ó mọ iye tó ń gbà lọ́wọ́ MHM ní gbogbo olóṣooṣù. Ṣó lè jùmọ̀ tàrí irú ẹ̀ fún ẹ? Ìwọ olórí burúkú, ẹ̀yin ọmọ aláìmoore, ẹ̀yin ọmọ olórí burúkú tí pìtìpìtì ayé ti bá òun náà lẹ fi ń lùgbà tí ayé látọjọ́ tẹ wá ti dọ́dọ̀ lè soso. Kí lẹ rí gbèsè ní ayé ẹ? Kí ló wá dì sínú?
Nǹkan tí Gbépósí sọ fáwọn student ẹ̀ lélẹ́yìí, wèrè tó ń ṣe VN yìí, kóhun kàn prophesize love sí Lizzy Anjorin tí afẹ́fẹ́ yèyé mẹ́ṣọ́ ò bá fẹ́ sí lára. King Fax TV, ẹ má wọrí, máa débẹ̀.
Ayé yín positively torí burúkú, orí burúkú tó wà nú ayé ẹ̀, ó ti kó ràn yín. Ẹjọ́ wá ṣe orí burúkú pọ̀. Ah, àwọn òbí ẹ̀ tó bá ní ìyá láyé òun, ìyá ẹ̀ ò ṣe yẹ o. Olórí burúkú ìyá yìí, ìyá sọ́kànmí, tó bá ń gbọ́, tí wọ́n bá ń pe abiyamọ, kò yẹ kó máa jáde o. Ìyá ní olórí burúkú, awáyé má ṣe rere, èèyàn fò ní ẹ. Awáyé má ṣe rere, èèyàn fò ní ẹ, torí mi ní rí mi ì máa bí ọmọ tó máa ranjú ẹ̀ sílẹ̀ kó máa rí bó mo ṣe ń ṣorí burúkú tó dẹ̀ máa o máa kí lẹ́.
Ó lọ, ó lágbára o.
Olórí burúkú ẹ̀ ò ti ní wábi wọ̀ lọ́kọ́ bóṣokùn ló máa fi fọmọ ẹ̀ kó lọ́dọ̀ lè soso, ò ti ní fà á, ṣùgbọ́n torí àtẹnujẹ.
Okay, call of our manager. Love me jẹ́jẹ́ tender olórí burúkú put Lizzy picture on her evil page. Mo ti flag ẹ. Ẹ bá mi send the link Ají Anura. Ẹ jọ̀ọ́, ẹ send the link yẹn. Ẹ send ẹ sórí WhatsApp mi. Any link èyí mẹ́sàn tó bá wà lórí page yẹn. Ají Anura yìí nìkan mo gbéṣẹ́ yẹn fún. Tó ló ti block mi. Ẹ bá mi farabalẹ̀ wo gbogbo link, kò bá jẹ́ ibi tó ti bú Yèyé Mẹ́ṣọ̀ tó gbé fọ́tò wọn sí, kò bá jẹ́ fídíò Yèyé Mẹ́ṣọ̀, ẹ forward gbogbo link yẹn. Ẹ̀yin nìkan ni mo gbéṣẹ́ yẹn fún. Kẹ́lómi máa send ẹ̀ sí mi. Ẹjọ́, ẹ̀yin nìkan mo gbéṣẹ́ yẹn fún, ẹ send ẹ̀ sí mi. Mo ti report méjì nínú ibẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá send gbogbo nǹkan tó bá gbé nípa Lizzy Anjorin síbẹ̀, ẹ jẹ́ n flag ẹ̀. Ẹ̀yin nìkan ni mo gbéṣẹ́ yẹn fún. Kí any other person má send link sí mi, ẹjọ́, torí message ti pọ̀ lórí WhatsApp mi already tẹ́lẹ̀, kí n lè tètè rí tí Ajé Ànúra yẹn. Ẹjọ́, torí Ọlọ́run, tí bá ti parí show mi, ìyẹn nìkan ni máa ṣe, ìyẹn nìkan ni máa ṣe lórí lálẹ́. Now, wèrè tó ń sọ̀rọ̀ yìí, bí agbépósí ò sọ fún ẹ, nígbà tí Gbépósí wà pẹ̀lú Lizzy Anjorin, tó bá ń gbọ́ afẹ́fẹ́ ayọ̀, afẹ́fẹ́ owó, afẹ́fẹ́ ọlà, ó fẹ́ lù, afẹ́fẹ́ olókìkí. Ṣùgbọ́n lẹ́jọ́ tí Gbépósí ti lọ ní tiẹ̀ ti ta Gbépósí ajẹgbodò ẹ̀ wá ń wẹ́ni kúnra ẹ̀ tí wọ́n ń búlì mánéjà Gbépósí sójú ògàn tì wọ́n ní. Ṣé wèrè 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 títí ẹ, ògidì wèrè ni ẹ, ògidì wèrè, ògidì wèrè ni ẹ, because tó bá jẹ́ ògidì wèrè tí ẹ ò ní ta ajẹgbodò ẹ kó tún máa wẹ́yàn kúnra. Ó ti bá yá ara ẹ jẹ́, ó ti fọwọ́ ara ẹ ṣe ra ẹ, ó ti jì sí kòtò tó gbè fúnra rẹ lọ́dọ̀ Lizzy Anjorin, ó tún wá fẹ́ jẹ́ kí mánéjà náà jì sí kòtò. Orí ẹ burú ni abẹ́ẹ̀rí.
Ẹ o ti fi Sọ́kànmí, o ti fi yẹn ṣe ọmọ ẹrú sọ́dọ̀, o ti fi dógò sọ́dọ̀ Lizozo, o wá ń gbowó orí ẹ̀, òfin tọ́jú àwọn tó kù. O ti mọ̀ pé o ti tògo Sọ̀díkì, o ti tà fún Lizozo, kò fowó ẹ̀ kò fi tọ́jú àwọn tó kù. Ayé yín ti bàjẹ́. Ẹ̀yin òbí Sọ̀díkì, orí burúkú ti bá yín. Ẹ jẹjọ lọ́rùn torí ẹ ti bá yín lọ. Sọ̀díkì jẹ́ ọ̀rẹ́ tí kò sí tẹ́ ẹ bá mú kúrò lọ́dọ̀ Lizozo gan sìn. Ah, bóyá 10 years lẹ́ẹ̀fi gbàdúrà lórí òkè káyé ẹ̀ kó tó come back to normal. Ìwọ ọmọ òfò, ọmọ ayé, ọmọ àtayé ẹ ti bàjẹ́, táyé ẹ ti yẹ.
Yà, mo lérò pé ẹ ti gbọ́ nǹkan tí arábìnrin sọ.
A gbọ́.
Arábìnrin táwọn wòye, orúkọ ẹni Bísí Wellington. Ó dẹ̀ ti ṣe fídíò, á ti ṣe fídíò tó 1,000 fún mi, Monday to Friday ní everyday.
Bóyá ń ṣe fún mi ló ń ṣe fún yèmí ẹ̀ṣọ́ ló ń ṣe fún everybody. So mi ì mọ̀kọ́ tí mo ṣe o. But gẹ́gẹ́ bíi pé àgbàlagbà ni wọ́n jù mí lọ. Mo fẹ́ apologize. Madam Bisi Wellington. Mo bẹ̀ yín. Ẹ má bínú. Ẹ dáríjì mí.
Abẹ̀bẹ̀ ni o.
Ẹ dáríjì mí torí mi ò mọ̀ wípé
Kò sinwin.
Ágànná yín pọ̀ tó yìí.
Ó pọ̀ gan. Máníjà. Hey! Ah, straight bullet rẹ o. Gbépo sí wọ́n tún bẹ̀ ẹ́ pé kò má bínú pé wọn ò mọ̀ pé ògidì wèrè. Wọ́n ò mọ̀ pé ògidì wèrè ni ẹ o. Ah, ògidì wèrè ni àwa la mọ̀ ẹ́. Máníjà ni kò má bínú. Ìbò sí o, ẹgbà wá o, a ó ti í ṣe yìí sí o, èèmọ̀ o, èèmọ̀ lukutu pẹ́tẹ́. Ìgbẹ́pọ̀ sí. Mọ́níjà tún. Ọ̀rẹ́ ni máníjà gan ò dá. Máníjà yóò lè ọ̀rọ̀ owó wọn lè rọrùn wọ̀. Máníjà lè má bínú. Pẹpẹ súpù àti gbẹ̀gẹ́ pẹpẹ súpù ọkọ ẹ̀. Adéọlé ńkọ́? Gbàdí kó bá mi ṣáná sí pẹpẹ súpù yẹn kó má bàjẹ́. Ẹ tí wọ́n mọ̀ ẹ́ àìṣe ọkọ mi. Máníjà ni kò má bínú wọ́n mọ̀ pé òsínwó pé ọ̀sìnwó ènìyàn. Máníjà wọ́n mọ̀ jẹ́ tọ̀ sára. Ó ní má bínú pé mo mọ̀ pé ọ̀sìnwó ènìyàn. Ọ̀sìnwó.
Bó ẹ dáríjì mí torí mi ò mọ̀ pé rírẹ̀ tó rẹ̀ yín pọ̀ tó yìí.
Gbé pọ́ sí. Inú ro mí o, ọkọ mi, Adé, inú ro mí o. Gbé pọ́ sí. Gbé pọ́ sí. Wọ́n ní wọn ò mọ̀ pé ẹ̀jẹ̀ ti ta sí ẹ̀ lápá. Ìgbà tó ṣá ẹ̀ ń ṣàkúṣà, ẹ̀jẹ̀ wá ta sí ẹ̀ lápá. Gbé pọ́ sí. Inú ro mí o. Máníjà, máníjà, ọ̀rọ̀ ẹnu máníjà yóò. Mi ò gbọ́ kó máa bẹ̀yàn kó tó máa bóyàn. Gbé pọ́ sí. Wọ́n ní ẹ̀jẹ̀ ta sí ẹ̀ lápá.
Madam Bisi.
Okay.
Àní kẹ́ dáríjì mí torí mi ò mọ̀ pé ayé yín bàjẹ́ tó yìí.
Máníjà, ó yẹ kẹ́yìn náà ti mọ̀, tí wàá yẹ pé ẹ̀yin náà ẹ̀ fura ni, wọ́n ṣàyọ̀ ń ṣàkúṣà, ẹni káyẹ̀ rí méjì ṣe mú. Máníjà náà wọ̀n báyé gbé pósí bàjẹ́ tó yìí, gbé pósí tí wọ́n ṣàṣàkúṣà. Títí Láyọ̀ Adémọ́lá.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀, ẹ dáríjì mí torí mi ò mọ̀ pé ẹ wà ní UK.
Ẹ wò Ẹ má bínú pẹ̀ tí ìrọ̀wọ́ mi.
Ẹ wà okay.
A ṣì ń verify.
Kò sí accusation tẹ́ ẹ ti fi kàn mí. Ṣùkẹ̀ kí láì tí gbọ́. Àmọ́ Gbogbo accusation tó fi kàn mí pátá
Bẹ́ẹ̀ni.
kò ń ṣe tèmi o. Ẹni ẹ wípé èmi ni sàmẹ̀bọ, ok, ìyá alábòsí, alábòsí ni mí blog, àbí? Yes. Èmi ẹlẹ́mìí alábòsí ni mí blog. Ó tún yá, ẹ tún ní Madam Tèmísàn Nation lálábòsí ni mí blog. Mi ṣáà pẹ́ ṣáà ń post fọ́tò mi láti joy mi ìdẹ̀ tí wàá ta wá disclaim ẹ̀. Mo ṣe ní kí wá disclaim ẹ̀ pé Bísí Wellington, àwọn èèyàn máa ń kọrin bó ti ń dùn ilé Ọlọ́run jẹ́ ó dùn kalẹ̀. Àmọ́ bó ṣe ń bàjẹ́ fún yín, ó máa bàjẹ́ kalẹ̀ tí ẹ bá já ọwọ́.
Ah. Manager. Wọ́n ní kó má bàjẹ́, ó ti bàjẹ́ fún gbé pósí kalẹ̀ ní èjì gbé pósí yẹn, kò rọ́mọ wò, kò rọ́mọ tọ́, ọkọ kò sí, ọmọ kò sí, companion kò ní, ọ̀rẹ́ kò ní, kò sẹ́bí, kò sára, òun nìkan náà ní bí omi adágún. Eléri ibú, ẹ wá sọ pé kó má bàjẹ́. Ẹni tó ti bàjẹ́ fún, tí ó bá bàjẹ́ fún, ṣá máa bú máníjà. Ẹ jẹ́ ń ṣe gèlè mi báyìí, ẹ má bú mi o. Ẹ jẹ́ ń gbé fọ́tò àǹtí mi báyìí kẹ́lẹ́ má rí gèlè ni. Ẹ jọ, tí ó bá bàjẹ́ fún gbé pósí, ṣá máa bú máníjà.
Bórí yín ṣe ń burú yìí mà, ó máa túbọ̀ burú jù báyìí lọ tí ẹ bá já ọwọ́. Ẹ̀yin lẹ́yìn ọ̀kan ni èèyàn kan ní alábòsí, èèyàn kan lámẹ̀bọ, èèyàn kan ní kinní kan. Ta lẹ́yìn? Ta lẹ́yìn? Bẹ́ẹ̀ lèèyàn wá ráyè tó ni. Ààyè ó, ṣùgbọ́n ibi ò pa wá náà.
Of course.
Mo tọrọ owó lọ́wọ́ yín rí ni? Lẹ́ni ẹ̀hẹ́ ẹ̀ mo sẹ̀rí oníjọ́ kan náà tẹ́ni ẹ̀ tẹ́ni ipe ẹ̀ ń fẹ́ mi ní owó 50,000, 100,000 bẹ́ẹ̀ ló kan ní oṣooṣù.
Gbé pósí ń sinwin ni, gbé pósí ń sinwin.
Ipe ẹ̀ l'account number mi, ẹ gbé receipt jáde. Bísí, gbé receipt jáde ibi tó ti san 50,000, tó san 20,000 àbí 100,000 tó ló máa ń send sí mi every week àbí every month.
Gbé pósí ń sinwin, ẹ̀ mọ̀ pé ó ń sinwin. Gbé
Mo rò pé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ Warrior gbà ẹ̀, mo rò pé orin máa pé ni gbọ̀gbà tẹ́ ti kúrò náà, ẹ tún padà sẹ́sí àárọ̀ yín. Orin wa túbọ̀ burú ju tàná lọ. Ẹ ṣọ́ra yín o. Èmi ò ṣe social media drama o.
Manager gan yọ gíláàsì. Ẹ wò gíláàsì mi dà. Nígbà tí máníjà ń bú gbé pósí, máníjà ti yọ gíláàsì báyìí. Máníjà. Ẹ̀rín mi gbé pósí, wọ́n lára ò yá.
Tá bá ń dákẹ́ pé pàmò nǹkan tá a fẹ́ sọ o. Èèyàn yìí, èèyàn yìí, abiyamọ tá à ń tẹ̀lé tó ní ká fi yín lẹ̀ ni o. Èèyàn yàn kan lálábòsí, ó yín burú bí eégún tó ń léwèrè. Ẹ̀yin fẹ́yàn kan 50,000, ẹgbẹ́ receipt jáde. Èèyàn kan lálábòsí, ẹgbẹ́ audio jáde, ẹgbẹ́ fídíò jáde, ẹgbẹ́ post jáde. Látẹ̀wà ní UK tẹ́wà òkè, èmi rán yín give away ṣe ni. Ṣé èmi mọ̀ rán yín give away ṣe ni? Bàtà gbogbo tó ẹ̀kẹ́ fi jẹ́ èèyàn, ẹ ti fi ṣe pẹ́pẹ́ dẹ̀ tó.
Gbé pósí, gbé pósí, gbé pósí. Máníjà ní gbogbo owó tó yẹ kó fi jẹ́ èèyàn, kó fi jẹ́ èèyàn láyé rẹ̀, kó fi ṣe gífèwé ìtàn eléré ibú, ọmọ ọ̀rọ̀ kíra, ọmọ òfò, ọmọ ìyàwó èrè. Gbé pósí, gbé pósí, gbé pósí àwọn ọmọ ẹ, lórí ibú, ọmọ òfò. Wọn ló jẹ́ èèyàn. Máníjà gan sunkún sọ ni o, òun yẹn wáyé sunkún sọ wáyé.
Gbogbo tẹ kẹ send sí wọn lé, gbogbo tẹ kẹfi lọ gbà ọmọ yín lọ́wọ́ ìjọba. Gbogbo owó yẹn ẹ ti fi ṣe give away tán. Àwọn empowerment student sọnù yín lẹ́tí send.
Wọ́n ní gbogbo owó tó yẹ kó fi gba lọ́ọ̀yà, kó fi gba àwọn ọmọ rẹ nínú àjànà àjàká, nínú ìgbèkùn UK, Àwọn ọmọ méjì tó fòbò rẹ bí àfìgbà tó fòbò jóná, olórí burúkú gbé pósí, gbé pósí o, gbé pósí o, gbé pósí wẹ̀lìtì, gbé pósí wẹ̀lẹ̀ǹtẹ̀, eléri ibú alára gíẹ́gíẹ́, ààrẹ dàbí ààrẹ ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ fáwọn Everbright, ọ̀rẹ́ dàbí ẹlẹ́dẹ̀ fáàmù Everbright. Ẹ jẹ́ tiẹ̀ ṣó yín ní fáàmù wa, ẹ jẹ́ ṣó yín fáàmù wa. Jíǹkù mi ò tí ì jáde ní. Ara gbé pósí, gbé pósí. Fáàmù wa dà? Fáàmù wa, Everbright Farm. Ah, fáàmù wa dà? Ṣé bí kọ́ mo ti ní fídíò yẹn ni? Ah, ṣáà ṣe mi ní bíbá iṣá. Ah. Mi mà rí fídíò wa. Ó dùn mí ṣá, ó dùn mí. Ẹ má rí fáàmù wa ti jáde, Everbright Farm.
Gbogbo ẹ̀sìn tó Madam Bisi.
Gbé pósí.
Ọ̀rọ̀ yín ló ń pa mí lẹ́kún, kò ṣe pé mo fẹ́ sunkún. Pé ẹ ṣe kúkú wáìpò tàbí àìpò náà dàbí jíìkì lẹ́ máa lò, mo lè bá yín send ẹ̀ láti Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wàá lu container, tẹ́yìn náà wàá fẹ́ máa ṣe pepper dem fẹ́ni tó wà shopping mall, ṣé ìpè tí yín ti ta ni, àǹtí Bísí?
Orí ẹ̀ ló burú. Mi ò rí ẹ̀ gbọ́ rí kéèyàn wà nù container kó máa ṣe pepper dem fẹ́ tó wà ní shopping mall. No be juju be that. Container àní ká ní gbé pósí, ó ráyè rí èyí bẹ́ẹ̀ sọ physically, kò ní orí ò ní burú bó ṣe burú yẹn.
Èèyàn máa ń yọ pepper dem ṣe ni. Ah, àǹtí Àṣàmẹ́gun. Ah, big sis, ayé yín bàjẹ́ gan-an. Ah, big sis, tí yín ti tà náà. Mo dẹ̀ ní kẹ́ má bínú pé tí yín bàjẹ́ pé mi ni mi mọ̀. Àánú yín dẹ̀ ṣe mí ṣá. Wọ́n ní kò sọjà nu container yín mọ́, ẹ pẹ̀lẹ́. Mo ní sọ fún yín ni pé àwọn Indomie ń ṣe promo ní Nàìjíríà, ní Mushin lọ́hùn, ní mainland. Àwọn Indomie ń ṣe Indomie promo ń bẹ̀. Ṣe máa rí ní ojú pálí ship ship. Mo lè bá yín send ẹ̀. Ṣé DHL lè máa lò ní àbí cargo? Máa sacrifice ara mi. Má bá yín fi ránṣẹ́ sàn. Ẹ̀yẹn kan send owó. Ẹ̀ ní send owó sí mi o. Ẹ mọ̀ pé ẹ kàn lé ẹ láàkáǹtì mi ní ẹ send owó sí rí. Ẹ send owó sọ́fíìsì wọn, wọ́n ń ṣe promo so that ẹ kó Indomie wọlé, wọ́n lè gba san díẹ̀díẹ̀. Ẹ̀yin náà yìí máa ṣe pepper dem mọ́. Gbogbo empowerment tẹ́lẹ̀ ń ṣe, tẹ́ ń fún àwọn ọmọ 20,000, tẹ́ ń fún àwọn ọmọ 50,000, òun ló túbọ̀ jẹ́ kí ti yín ta jù báyìí lọ náà. Ayé yóò bàjẹ́ tó in 2 years ago.
I don't have that time to pick call.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ má faralẹ̀ o.
But bá ti ṣe tán, I have a lot of things to do.
Ẹ má bínú, àgbàlagbà ní Àgbàlagbà o.
Ẹ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ fún mi VN. Tí n bá ti ráyè, máa gbọ́ VN yín. Gbogbo ìgbà kan ni máa ráyè because I have family, I have husband, I have children that I will cater for. Mi ò lè parí show kí tún máa engage lórí call. I have my children that they need my attention and my husband, and I need to cook and take care of myself. So ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ after tí bá ti parí show mi, ẹ drop VN. Tó bá ti gbọ́, tó bá jẹ́ kọ́ tí mo lè fèsì sí, màá fèsì. Tó bá jẹ́ kọ́ tí mi lè fèsì sí, I will just listen to it and move on.
Ṣùgbọ́n a lè yánu ságbà tó bá ń ṣe láńgbáláńgbá. Ẹ má gbàgbé, from the place of love. Madam Bisi Wellington, Madam Bisi Wellington, I'm saying this from the place of love.
Okay.
Ẹ má jẹ́ káwọn èèyàn ń bọ̀, ẹ dẹ̀ má yẹ kí mẹ́ṣẹ̀ mọ́. Bó gbọ́ ṣẹ̀ mọ́. Èmi ló ṣe yín.
Ah, manager lòun ṣe gbépo sí o. Manager ló ń ṣe gbépo sí. Ah, gbépo sí tiẹ̀ ti ta.
Ta lè mo ń bọ̀. Yèé mẹ̀ṣọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi upload fọ́tò yìí, ẹ bá mi upload fọ́tò yìí, ẹ bá mi upload ẹ sórí page yìí. Fọ́tò yìí, ẹni tó bá ní fọ́tò yẹn náà, ẹ bá mi wá síta. Fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ yìí, tẹ́ bá ní ta ẹ fún mi. Trendy matter wàá rọ́wọ́ mi. Fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ yìí, ẹni tó bá ní, ẹ send ẹ sí mi kí n upload ẹ sórí page wọn. Mo fẹ́ upload ẹ personally. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní picture Yèyé Mẹ̀ṣọ́ yẹn, ẹ fún mi. Àwọn èèyàn máa ń lo fọ́tò yẹn gan. I need to put that picture on her page. Ẹ bá mi wá jáde. Ẹ ti rí fọ́tò tí mo fi wọ̀nyí. Ẹni tó bá ní fọ́tò yẹn, ẹ jọ̀ọ́, ẹ fún mi. Let me upload it myself. Ẹ jẹ́ wọn máa lọ. I have spent, yeah. Adé, 4 hours mo lò lórí show. 4 hours. Ẹ ẹ̀ẹ́dẹ̀ sọ kankan fún mi. Ẹ gbà mí. Tó bá ní kí n sọ̀rọ̀, máa ní 2 hours plus. Ah! Ẹ gbà mí, 4 hours. Ó ti lọ fàáfàá. Amúlùdùn, inú mi dùn. Amúlùdùn, inú mi dùn. Ó jẹ́ wá máa lọ. Ẹ ṣáà bá mi ra lé. Gbẹgbẹ tí wọ́n fẹ́ bá mi ra lé sí Ondo State. Ondo State ní property tèmi wà. Ẹ wá bá mi ra lé. So Everbright Farms, farm wa ti ready, the biggest farm in Ondo State. You are enjoying my show. Ah, ẹ máa ro tọkọ mi náà mọ́. Ẹ máa ro tọkọ mi náà mọ́. 4 hours of my life ni mo máa fún yín. It seems like just like because you love seeing me. Ah, ah, 4 hours nínú 24 hours mo ti fún yín fún ó kù 20 hours. Ẹ ti ẹ̀ wo kọ́kọ́ mi máa nídìí mi. Ẹ ti ẹ̀ wo kọ́kọ́ mi máa nídìí mi. Kò dáa o, ẹ wà selfish o. Kò dáa o, kò dáa o. Ẹ wo kọ́kọ́ mi máa nídìí mi, àwọn ọmọ mi máa nídìí mi. Ṣọkọ mi náà kò nídìí cuddling, kò nídìí caring. Ẹ dẹ̀ wá gbé gbogbo 4 hours mi bẹ́ẹ̀ yẹn. You are enjoying me. Ẹ bẹ̀rù àtúbọ̀tán o. Ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ má máa wà selfish bẹ́ẹ̀ yẹn. Ẹ má máa wà selfish. Anyways, ẹni tí wọ́n fẹ́ bá mi ra lé, as you can see, our estate, Ondo State lawa, opposite Akure Airport. Near Akure Airport. There is no dull moment with you. Please don't go. I beg you. Ah. Tracy Benson, wọ́n ní kí n má go. Kí ló dé? Kí ni mo ṣe? This your gèlè lágbára. Ah, ah. Àǹtí mi wé gèlè. Tí gèlè àǹtí mi bá tiẹ̀ lágbára, èmi náà wé tèmi. Tí n bá wá àwọn gèlè, bá lè ṣe máa mọ̀ pé mo jọ àǹtí mi. Àǹtí mi wé gèlè o. Ẹ má worry. Ṣé ẹ like ẹ ni? Gèlè àǹtí mi fine, gèlè olówó nìyẹn. Eléyìí gèlè àwa à ń bẹ lọ́hùn lélẹ̀. Gèlè à ń bẹ lọ́hùn lélẹ̀. Gèlè àǹtí mi, gèlè olówó ni. Come back later ń bò ó. You don't know after 8 kí lọ attend sọkọ mi kí tún padà wá. Ẹ bá sọ pé tí bá ti ń dóko ni kí n máa gbé kámẹ́rà wá. Ẹ serious. Anyway, ẹ bá fẹ́ bá mi ra lé, ẹ ti rí, ẹ bá mi ra lé. Ẹ̀yin tẹ́ bá like láti invest Ondo State, bá mi ra lé. I'm selling house. Patronize me. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sanwó díẹ̀ díẹ̀, tẹ́ bá fẹ́ fi ṣe rent, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ rà, tẹ́ fẹ́ máa gbé ń bẹ̀, ẹ pè mí. Our beautiful estate, Fife Gardens.
Call me, contact me. Kì í ṣe gèlè ìjọgbọ̀n. Gbogbo ẹ̀yin tí mo fẹ́ send owó sí, ẹ̀wọ̀, ẹ má bínú. Mo wà lọ́ndà ẹ̀ àná lẹ sọ pé kí n upgrade, mo dẹ̀ upgrade. Wọ́n ní kò adẹ̀ṣe wà lẹ́nu upgrade. Ẹ jẹ́ ń fi wọ̀nyí. Ó yẹ kí n ti transfer owó sáwọn tí mo fẹ́ transfer sí. Ó kàn sí wa ni a dẹ̀ ti transfer gbogbo ẹ̀ sórí PalmPay. Òun lélẹ̀, ẹ jẹ́ kí n fi wọ̀nyí upgrade. Irú ẹni tí mo fẹ́ ṣe owó fún sìn, kí lorúkọ ẹni yẹn náà? Ẹni tó wà níbí báyìí. Àbọ̀n tó fẹ́ gbé, àbọ̀n ti ṣe ni. Ẹ rí i pé mo sì lówó làkáǹtì yẹn, ṣẹ́ ti rí? Ẹ rí i pé a sì lówó. Mo sì ní 500,000 plus tí mo fẹ́ fún àwọn èèyàn. After àti fún àwọn kan lówó, a sì ní 500,000 plus left. Ẹ ti rí? But unfortunately, àti upgrade. Ta ni ẹ? Ẹbí báyìí wà pé à ń gbọ̀ngàn tẹ̀ ń sọ, ẹ bá tilẹ̀kùn ọkọ ẹ̀ aláà ń gbọ́ voice yín. Ẹ jẹ́ kí n tún wò bóyá wọ́n ti ṣe sẹ́ni tí mo fẹ́ ṣe owó fún. Wọ́n sọ pé àwọn ń review. Kálẹ̀ mi mọ̀ pé oníwàhálà ni àwọn báǹkì wèrè báyìí. Ìwọ̀n ní dààmú ara mi, màá ti ra lo báǹkì tó gbádùn jẹ́jẹ́. Àdẹ̀fẹ́ wàhálà ni mo ṣe sáré ṣí eléyìí. Zee gbé kámẹ́rà jẹ́ àdúrà wa. Ah, àdúrà wa o. Mi ò dóyún o. Mélòó lára mi? Mi ì tí ì dókọ ọkọ mi tán. Ẹ máa tó wá dó mi. Ẹ sábà ló fẹ́ dóyún lórí fóònù. Ń bọ̀, kí ni ẹni yẹn fi ṣe profile? Ẹ jẹ́ kí n tún wò bóyá wọ́n ti review. Wọ́n sọ pé mo wà lọ́ndà review. Ó mà wá ga o. Mo ṣáà máa ń wá. Ok, mo ti rí account number yẹn. Jẹ́ tuntun ẹ̀ mọ́ ń lò lọ́wọ́. Mo fẹ́ wo account number yẹn bóyá ó máa tún lọ.
Àti ọ̀sán lẹ́dí ń ṣe live.
Ṣé wọ́n dáàdi yín bá sọ̀rọ̀ ni?
Àti ọ̀sán tí mo ti dé like 4 hours nísìnyí.
Orí ló ń ta ẹ̀. Ṣe ti ní sípò àwọn ọmọ mi ti ń complain? Bàbá yín tó ní mí gan ò complain, ìwọ ló ń complain. Ẹnu ẹ yàmáyàmá yẹn. Ẹ wò. Wọ́n tún ní kí n tún update. Ṣe ti rí? Olórí burúkú ni wọ́n. A dẹ̀ ti ṣe é. Kí ló tí àkáǹtì yìí ṣe báyìí? Àbí sọ pé kò tí pé 24 hours ni. Ẹ ti rí sìn, wọ́n ní ó wà under review. Ṣe ti rí? I can now comment.